Ẹni tó fìgbà kan jẹ́ gómìnà ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ wa, tó tún jẹ́ Emir ìlú Kano tẹ́lẹ̀, ó mọ̀ ti sọ̀rọ̀ o lórí awuyewuye tó ń jẹ jáde káàkiri ìgboro lórí ìgbésẹ̀ tí ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ wa, ìyẹn Central Bank, tí wọ́n fẹ́ gbé o, wípé àwọn fẹ́ gbé ẹ̀ka kan, àwọn oríṣiríṣi àwọn ẹ̀ka kan, àwọn fẹ́ gbé wọn wá sílùú Èkó kí iṣẹ́ àwọn Central Bank kó lè mú yányán dáadáa o. Àtìgbà yẹn láriwo ti ń jáde o, táwọn oríṣiríṣi ẹgbẹ́ lókè ọya, àwọn olóṣèlú lókè ọya, kódà àwọn olóṣèlú ṣàǹkóṣàǹkó ni wọ́n ń tako ìgbésẹ̀ ọ̀hún wípé ìgbésẹ̀ táàrẹ Tinubu fẹ́ gbé yìí, wípé wọ́n fẹ́ ba òkè ọya jẹ́ ni o, wọ́n fẹ́ da ètò ọrọ̀ ajé wọn, wọ́n fẹ́ dàrú ni o. Emir Sanusi wá sọ̀rọ̀, ó ní ariwo táwọn olóṣèlú òkè ọya ń pa yìí, ìwọ gómìnà Central Bank ẹ o, Ọláyẹmí Kàdóso, gbàgbé ariwo wọn, mọ́ wariwo ọjà, mọ́kàntí ẹ̀ tẹ́tí sáriwo tí wọ́n ń ṣe. Ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé òun ni kó o gbé o, ìgbésẹ̀ tó dáa ni, gbogbo ara lòun fi fọwọ́ sí i, kódà òun fi gbogbo ẹ̀mí òun fi sí i pé kó o gbé gbogbo àwọn ẹ̀ka tó lóo fẹ́ gbé wá ẹ sílùú Èkó, kó o gbé wá síbẹ̀. Oníta bá ní ká wò ó, ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, ó ní ìlú Àbújá tẹ̀ ń sọ̀rọ̀ yìí kì í ṣe fún tòkè ọya nìkan, kì í ṣe fún àwọn North nìkan, gbogbo Nàìjíríà pátápátá òun ló ní Àbújá. Ẹ bẹ́ẹ̀ kó ṣe làbújá làwọn ọmọ Ìgbò làbújá àti gbogbo àwọn ẹ̀yà yòókù tí ń bẹ ní Nàìjíríà ni wọ́n ní Àbújá o. Ó nítorí ẹ̀ báwọn kan bá sọ wípé wọ́n fẹ́ ba ètò ọrọ̀ ajé òkè ọya jẹ́ ni, ó ní kò sọ̀rọ̀ lórí ìyẹn. Ó ní ẹ gbé ìgbésẹ̀ tẹ́ ẹ fẹ́ gbé lójú ẹsẹ̀. Ó ní ṣùgbọ́n ẹ jókòó, bó lẹ ṣe fẹ́ gbé, àwọn ìlànà wo lẹ máa tẹ̀lé. Ó ní kẹ́ ẹ jókòó dáadáa, kẹ́ ẹ rò ó bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe o. Ó ní tá a bá ní ká wò dáadáa, ó láwọn ẹ̀ka kan wà tó yẹ kí wọ́n gbé wá sílùú Èkó. Ó ní gbogbo ohun tí ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ FSS àti operations, ó ní ìlú Èkó ló yẹ káwọn yẹn ló yẹ kí wọ́n wà. Ó ní tá a bá tún ní wá ká wò dáadáa, ó ní àwọn ẹ̀ka kan wà tó jẹ́ wípé wọ́n máa ń report fún governor Central Bank direct ní àwọn ẹ̀ka bíi strategy, audit, risk management àtoríṣiríṣi míì. Ó nírú àwọn yẹn kí wọ́n fi wọ́n lẹ̀ sílùú Àbújá ẹ o. Ó ní ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ wá kó àwọn òṣìṣẹ́ wọn wá sílùú Èkó, ó láwọn nǹkan kan wà tí wọ́n gbọ́dọ̀ lo ìlànà kí wọ́n gbé yẹ̀wò dáadáa. Ó láwọn tí wọ́n bá rí wípé wọ́n ní àwọn ọmọ kéékèèké tí wọ́n ń tọ́jú lọ́wọ́, tọ́mọ wọn sì ń lọ léèwé, ó nírú àwọn èèyàn yẹn wọ́n lè fi wọ́n lẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn tí bá ní àìlera kan tàbí míì, ó nírú àwọn yẹn wọ́n lè fi wọ́n lẹ̀ sílùú Àbújá. Ó ní ṣùgbọ́n gbogbo àwọn tó kù, ẹ kó wọn wá lù Èkó. Ó ní gbogbo ariwo tí wọ́n ń pa yẹn, mọ̀mọ̀ dá wọn lóhùn. Ìgbésẹ̀ tẹ́ ẹ fẹ́ gbé, ìgbésẹ̀ tó dáa ni o. Ó ní tá bá ní ká wo ibi tí wọ́n ń pè ní headquarter gan lu Àbújá, ó ní Central Bank tí ń bẹ ń lu Èkó, ó ní ó mọ̀ tóbi, ó tóbi gan-an ju tìyí tí ń bẹ ń lu Àbújá lọ. Emir Sanusi ó tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀. Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ tí Central Bank sọ wípé ibẹ̀ yẹn ò wà conducive tó, ibẹ̀ yẹn ó kéré fáwọn èèyàn, ó ní òun ní tẹ́wọ́ gbà yẹn tó. Ó nítorí tẹ́ bá ní kẹ́ pé Julius Berger wá wípé kí wọ́n á defend ẹ̀ pé èèyàn mélòó ló wà ńbẹ̀, ó ní Julius Berger máa sọ fún yín wípé àwọn èèyàn tó wà ńbẹ̀, irọ́ ni, ibẹ̀ yẹn ò kéré. Ó nítorí ẹ̀, ẹ gbé ìgbésẹ̀ yín bó ṣe yẹ kẹ́ ẹ gbé. Ó tún wá rántí o, ó nígbà tó ń fi jẹ́ Central Bank governor nígbà yẹn, ó ní àwọn báǹkì kan àwọn fẹ́ dá wọn lẹ̀ ńgbà yẹn. Ó ní báǹkì kan ń bẹ tó ń pè ní Jaiz Bank. Ó ní oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n dìde, àwọn ẹlẹ́sìn, àwọn ẹgbẹ́ káwọn, wọ́n dìde, wọ́n takò òun wípé àwọn fẹ́ gbú fún mùsùlùmù ní báǹkì. Ó lóun ò kàn tiẹ̀ gbọ́ gbogbo ariwo tí wọ́n ń pa. Ó lẹ́yìn ọ̀rẹ́yìn òun fún báǹkì yẹn, òun fún wọn ní license, báǹkì yẹn sì ń ṣiṣẹ́ dòní olónìí. Ó ní wọ́n Kàdóso tó jẹ́ ẹ o gómìnà nílé ìfowópamọ́ àgbà nílẹ̀ wa, ó ní wọ́n gbọ́ ariwo àwọn olóṣèlú ìyẹn tòkè ọya tí wọ́n ń pa. Ó ní ariwo lásán ni. Ó ní tó o bá fi lè gbọ́ ariwo wọn tó lọ tẹ̀ bá, ó ní wọ́n jẹ lọ́nu o. Ó ní wọ́n ti jẹ lọ́mọ́ ọ lọ́wọ́ nu. Ó ní gbogbo ìgbésẹ̀ tó bá fẹ́ máa gbé, ọ lọ́ mọ́ gbàṣẹ lọ́wọ́ wọn ni o. Ó ní má gbọ́ ariwo àwọn olóṣèlú, má jẹ́ káwọn olóṣèlú kí wọ́n máa dà ọ́ síbáṣìbolo. Ó nítorí ẹ̀, ariwo táwọn olóṣèlú òkè ọya ń pa, ó ní kò sọ̀rọ̀ ńbẹ̀. Ìgbésẹ̀ tẹ́ ẹ fẹ́ gbé láti gbé àwọn ẹ̀ka kan wá sílùú Èkó kí ọ̀rọ̀ Central Bank ìṣọwọ́ṣiṣẹ́ wọn kó lè múnádóko, ó ní ìgbésẹ̀ tó dáa gbáà ni. Ó nítorí ìlú Èkó gangan ibẹ̀ lọ̀rọ̀ ajé ń bẹ. Ẹ̀yin èèyàn, gómìnà tẹ́lẹ̀ nílé ìfowópamọ́ àgbà alẹ̀ wa ẹ o, Emir Sanusi Lamido, ó ti sọ̀rọ̀ o. Ó ní ìgbésẹ̀ tí Central Bank fẹ́ gbé, ó ní gbogbo ara ló ń fi sí o pé ìgbésẹ̀ tí ó dáa ni, ṣùgbọ́n kí wọ́n jókòó, kí wọ́n strategize, kí wọ́n mọ àwọn ọ̀nà tí wọ́n gbé gbà tó ń gbogbo tí ó fi lọ déédéé. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, àwọn bẹ́ẹ̀ senators Tó jẹ́ tẹgbẹ́ Òkè Ọya, gbogbo náà ti takò wípé kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀, wípé wọ́n fẹ́ sọ Òkè Ọya, wọ́n fẹ́ sọ di ẹdun arinlẹ̀ ni tí wọ́n bá fi lè gbé àwọn ẹ̀ka tí wọ́n ní wọ́n fẹ́ gbé yẹn, pé wọ́n fẹ́ sọ dẹdun arinlẹ̀ ni. Ṣùgbọ́n Emir Sanusi ní rọ́ ni, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Àbújá tẹ̀ ń pariwo pé federal capital, ó ní kì í ṣe Àbújá, kò belong fún àwọn North nìkan o. Ó ní gbogbo ẹ̀yà tí ń bẹ Nàìjíríà pátá òun ló ní Àbújá. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí ọ̀rọ̀ tí Emir Sanusi sọ yìí lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ tí Central Bank tí wọ́n fẹ́ gbé? Bó bá ṣe rí lọ́dọ̀ ti yín, ó yẹ ẹ máa comment, ẹ máa share ẹ ò péèjì wa tuntun lélẹ́yìí. Ẹ má gbàgbé láti follow ẹ, kẹ́ ẹ sì tan notification yín lẹ̀, kẹ́ ẹ lè mọ gbádùn àwọn ìròyìn èyí tá a mọ̀ mú wá fẹ́yìn yẹn wa lóòrèkóòrè. Bó bá sì jórí ẹ YouTube lẹ́tí ń wò wá, tẹ́yìn ò tí ì subscribe tẹ́lẹ̀, ẹ subscribe kẹ́ ẹ lè mọ gbádùn wa sí ẹ. Àràbà TV rèé. Báwọn tuntun mi bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá bó ṣe ń lọ ni.
I'm unavailable. They no dey see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, well una dey Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice.
Ọ̀rẹ́ sórí pó pọ̀ létí, má gbowó lé lọ síta o.
I go dey wait for you. No say I no tell you. For more information, please call 08025921323.